Orí mi Àbákẹ́ Adé, owó ń wá ẹ̀bọ̀ Kàfáyà, ọ̀la ń wá ẹ̀bọ̀. Ẹ jọ̀wọ́ ẹ má nà Àbákẹ́ o, ẹ má ṣe sọ̀rọ̀ Àbákẹ́ láìda, nítorí pé ọ̀rẹ́ rẹ̀ làbákẹ́ lọ́dọ̀ mi o, ọ̀rẹ́ rẹ̀ làbákẹ́ o, ọ̀rẹ́ rẹ̀ làbákẹ́ lọ́dọ̀ mi. Ojúmọ́ rẹ̀ ló mẹ́ lóde tòní o. Àbákẹ́ Adé dákun gbéra nílẹ̀ kò dìde, òní ní sọ́jọ́ bí rẹ̀ gangan. Àṣẹ ìṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú, ọdún rẹ̀ ló máa ṣe. Àbákẹ́ orí rẹ̀ ò ní burú o, torí tọdún bá ti dé, gbèrègùn àmàmà òtútù wá sílé ayé. Ilé ayé rẹ̀ ò ní dorí kodò bí ẹ̀rọ afami. Ìgbà rẹ̀ tí ń dùn yọ̀ lọ́wọ́n bò níjó kan bóbó. Ẹ bá ń ká lábẹ́ akẹ́ ooo, kí Ìfáyàtú tí ń ṣọjọ́ bí lónìí wá mọ̀ jẹ́ mi ní gbèjègbèjọ. Olúwa Adémiládé wá mọ̀ dá mi lóhùn, ìwọ ní ké sí o. Ojúmọ́ rẹ ló mọ̀ ẹ́ lóde tòní o. Kí Ìfáyà Adé, mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba pọ́ní tún ṣojú ẹ̀mí rẹ̀. Ọdún rẹ ni ìwọ ó máa ṣe, ọdún ayọ̀ dundun nú. Ò ní ṣọdún ìbànújẹ́ lágbára Elédùmarè ọba. Kàfáyà orí rẹ ò ní burú o. Ìṣẹ̀dá rẹ ò ní gbà bọ̀dé. Ò ní bá wọn kú ní rèwerèwe lẹ́ ọmọ ní ìlú Kìṣí. Kìṣí ṣá níṣẹ́ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Kàfáyà Adé wá mọ̀ jámi lóhùn, ìwọ ní kí lọ́wọ́. Wọ́n pè é bí ológun ẹrú o. Wọ́n pè é bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n pàbákẹ́ sówó, máa pè é sọmọ, máa pè é ṣàìkú tí ń ṣe ìbàlẹ̀ ọ̀rọ̀ o. Kàfáyà máa gbọ́ o. O àmọ́ gbọ́ mi tí mo kílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ajílété nílé o. Èmi pèèyàn tí ó rẹ̀ bẹ̀ kó mọ́ ṣàfihàn. Lẹ́ ọmọ jógí oró, lẹ́ ọmọ ajíjẹ kàkà tó mú nǹkan yẹn gan, lẹ́ ọmọ afọgbọjà. Mo lógbó ní bá ọjà, olóògbọ́n ní òṣèbélé lajagungbadé ń bá ọ ṣe ni. Má bá ń jà wọn olówó ẹbọ lé. Ajagungbadé olódógbò kẹ̀rí lójú ogun fòfìrí pòǹdà lálẹ́. Ìyá àgbàrúkú, ìgbàrú sọ pé òun ò mọkún sun. Bàbá àgbàrúkú, ìgbàrú sọ pé òun ò mẹkún sun. Kókó gbẹ̀gìrì ló fọ́ létí ní bàrú lé. Ṣé bóun lẹ fi sunkún lẹ ò dákẹ́ ẹ̀kún nílé àwọn bàbá tó bí ọlọ́mọ lẹ́ ọmọ Ajagungbadé. Ajagungbadé olódógbò kẹ̀rí lójú ogun fòfìrí pòǹdà lálẹ́. Mo ní ṣe gbogbo láti ń jiyàn, ibẹ̀ láti ń jẹ kàtàkà tó mú nǹkan yẹn gan lé. Ilé ọmọ Ajagungbadé, ilé ọmọ Akíntọ́lá, ọkọ̀ Fàdérera, ilé ọmọ Ajagungbadé. Ajagungbadé olódógbò kẹ̀rí lójú ogun fòfìrí pòǹjà lálẹ́. Mo ní tí mo bá ń kò gbọ́mọ̀ṣọ́ lọ́wọ́, gbogbo ọmọ kì í ṣí tí bá ń bẹ̀rẹ̀ níbẹ̀ mo ṣàfihàn wá mọ̀ sanwó bàbá yín. Ó ti ṣọdún eléyìí táwọn àtúnṣe mí sí láyọ̀ náà bò ní jẹ́ òkan dúkú. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kì í bọ́jọ́ kọjọ́ máa máa dé ooo. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kì í bòrùn kórùn máa máa ràn o. Àbákẹ́ Adé ò ní báwọn ṣiṣẹ́ nínú ayé o. Àtẹ̀pẹ́ lọ tẹ̀lẹ̀ yí pẹ́ o. Ọlárẹ̀wájú rẹ̀ ò ní ìrẹ̀lẹ̀ títí láéláé. Àṣọdúnmọ́dún àwọ̀ àṣọdúnmọ́dún o. Àṣoṣùmọ́ṣù àwọ̀ àṣoṣùmọ́ṣù. Ojúmọ́ ni mo ká mo ṣe rọ́mọbì lórí àtòjọ. Ojúmọ́ là ó mọ̀ rí ọ̀làgbà Ọlọ́run ọba. Kàfáyé orí rẹ̀ ò ní burú o. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dé. Ó yá dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpérè o. Olúwa dá mi ládé dákun dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ̀ àpèsìn o. Pé jíjí ló jí sáyé, òjí sọ́wọ́ kú, orí rẹ̀ àpèsìn. Ire lónìí o. Àbákẹ́ Adé, ire lónìí, orí rẹ̀ àfìrè ni. Mo bá pé ta ló ń kọrin ewì sí ọ létí o. Máa pé mi là gbékẹ́ ọ̀la ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbìn ni. Máa pé mi là gbékẹ́ ọ̀la Kò yẹ ẹṣọ́ ni mi ọmọ